Irọ́ lọ́tá ń pa, àwa ni yóò borí o. Ohunkóhun tó dé o, àwa yóò borí dandan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kẹ́rù ó bà yín, àwa yóò borí dandan. Ẹ má ṣe jẹ́ kẹ́rù ó bà yín. Bíjì bá jì lọ́tún tó jì lósì, ìṣẹ́gun á jẹ́ tiwa, nítorí wípé ilẹ̀ tá ń jà fún o, òmìnira tá ń jà fún o, ẹ̀tọ́ wa ni. Mo kí yín pé ẹ káàsán o, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Àwọn ọmọ ìsìn wọn ní sápá òun ló gbogbo wa. Bàbá mi Sakiru Azeez, you are welcome. Mo kí yín ní kíkí ọlá, ní kíkí ẹ̀gẹ̀, ní kíkí ẹ̀yẹ. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, lójúlówó ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú òmìnira Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ìgbé ayé tí Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́ kì í ṣe ìgbé ayé tó yẹ ká máa gbé. Mo wá fi orúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, mo fi kí yín pé àlàáfíà Ọlọ́run kò ní fi yín lẹ̀. Agbára yìí fòkòtò, ìrì ayé yín ò ní fò yín ru, ẹ ní bòrìnbòrìn ṣubú kẹdàrí ìrì ayé yín dànù. Mo kí yín lórúkọ Májàsọ́lá, wòlíì ìgbà títí wá, ànábì ìgbà títí wá, tọ́lọ́run ọba mìíràn tí adániwáyé dẹ̀ máa tì lẹ́yìn láti jíṣẹ́ yẹn. Mo kí yín pé ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Àánú ò ní fi yín lẹ̀ o. Níbikíbi tẹ́ ẹ bá wà ní dédé àsìkò tí kíkì mi bá bá yín, mo sọ wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin abiyamọ tòótọ́, yóò dára fún yín. Ọ̀tá ò ní yọ̀ wá, àwa la máa yọ̀ wọ́n. Yegede ojú tọ̀tá, ojú ta bínú ẹni. Ọ̀pọ̀lọpọ̀ mo sọ, mo ní tán jẹ lọ́wọ́lọ́wọ́ náà mà. Mo dẹ̀ tún sọ mọ́, ọ̀pọ̀lọpọ̀ òfẹ́ ìran Yorùbá dénú. Wọ́n kàn ń jórúkọ Yorùbá ni, wọ́n kàn dáwọ́ Yorùbá bóra ní. Ẹranko ayé àti ọ̀run ni wọ́n. Wọ́n àfẹ́ ìran Yorùbá. Ó lèrè ìdí tí mo fi jáde. Ohun yẹn ṣe kílíà ni. Nígbà tí ìròyìn yẹn jáde pé wọ́n mú Samuel Ekpa, oríṣiríṣi kọ́ làwa ń gbé, làwa ń gbà. Ọwọ́ ti tú, ojú ti tì yín báyìí. A sọ fún yín pé kẹjẹ ká dúró, ká máa forí rọ gíní kan níbi kan. Èyí tó tún wá bà mí nínú jẹ́ jù ní àwọn àgbààgbà tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n lo ìgbà èwe wọn ní ìrọ̀rùn, tí àwọn Awólọ́wọ̀ fi gbogbo ẹnájì wọn tó fi panẹ́pìtì ayé wọn, táyé wọn ṣe é mú. Wọ́n dẹ̀ sì tún gbàgbọ́ nínú Nàìjíríà bí Nàìjíríà ṣe rí. Let me give you one example kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀tá ò lè yọ Yorùbá láéláé, kẹ́ ẹ lè mọ̀ pé ní tí Yorùbá gbé dání yẹn, a máa gbà á, ẹ̀tọ́ wa ni. Number one, let me tell you one thing. We are not a Igbos. Yorùbá làwa, Yorùbá náà ń pè àwa, àwa ò ń ṣe Igbo. Lára ń tá a fi sọ nìyẹn wípé a yàtọ̀ síra wa. Adániwáyé ò dá wa nídàá kan. Lóòótọ́, ìrírí wa, ìrírí ènìyàn ni, ṣùgbọ́n ntọ́lọ́run gbèsè nínú oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lóòótọ́, we may be fight the same cause, kó jẹ́ pé nǹkan kan la jọ ń jà fún, à ń jà fún òmìnira wa, ṣùgbọ́n bó oníkálukú ṣe ń jà títí ẹ̀, ó yàtọ̀ síra wọn. And I did not condemn Igbo, I did not condemn anybody. Yorùbá náà ń pe bíbà yìí. Ìjà tí àwa ń jà, we did not destroy what belong to us. We want to reclaim our own heritage for armed robber peoples. And those people call themselves a Yorubas. Suddenly, because of greediness, they turn to enemies. Ẹ lè níjọ́ tí Sunday Igboho ti jáde síta, àwọn tó bá sọ wípé ó kàn dẹ́, ó command pé kán lọ destroy ibì kan, kó jáde síta. You will never see gun in the hand of Sunday Igboho. Ẹ dẹ̀ lè rí ọmọ Yorùbá kan kókó máa gbébọn káàkiri pé ẹ lọ attack police, ẹ lọ attack armed robber, ẹ lọ attack Nigeria government. We did not want to attack anybody, but we want to collect what belong to us. So boníkàlùkù ṣe gbé títí ẹ̀, ó yàtọ̀ síra wọn. Mo fi sọ wípé ẹ má fi kú wé oorun, ẹ má fi wúrú wé ṣàpà, ó yàtọ̀. Yorùbá làwa. We will do everything possible To win Nigeria at all costs. We are going. So ẹ̀yin àgbààgbà tẹ́ rò pé opportunity ti sílẹ̀ fún yín láti mock Yorùbá, láti mock Bàbá Akíntóyè, láti mock Olóyè Sunday Igboho, irọ́ lẹ pa. We the Yorùbá, those people who believe in the Yoruba land, who believe in the struggle for the Yoruba survivor, who believe in independence for the Yorubas, they are the one that we can call the real Yorubas. Torí tẹ́nìyàn bá kọ́ ilé tó dẹ̀ ń gbógun ti ilé yẹn, ẹ wádìí ẹ̀ wò, bí ò bá jọmọ àlè á jẹ́ arúgún ọmọ. Àwọn àgbà, àwọn tẹ́ ń pè ẹ bàbá Èkìtì, ó ti tán yín báyìí, kò tán, torí Ọlọ́run ló ní ìrìn àjò yìí. Ọlọ́run ló ní kíni, ló ní ìrìn àjò yìí. We that fight for the freedom of the Yorùbá under the leadership of Baba Professor Banji Akintoye and Olóyè Chief Sunday Igboho, we are not come out to destroy the Yoruba land. We want to reclaim our own heritage. We want to reclaim our own identity. We want to reclaim our own independence tí wọ́n jí lọ lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. So ẹ má fi Yorùbá àti Ìgbò wéra wọn. Lóòótọ́, ìjà kan la jọ ń jà. Oníkálukú ló ní ìlànà tó máa gbàjá títí ẹ̀. Oníkálukú ló mọ ọ̀nà tó máa gbàjá títí ẹ̀. Oníkálukú ló ní ọgbọ́n títí ẹ̀. Ọ̀nà tí Yorùbá máa gbé títí wá gbà, ó yàtọ̀ sí ti Ìgbò. Ṣé gbọ́ mi? Ẹ̀yin tẹ́ rò pé ó ti tán, tẹ́ ń jubilate, and it is a pity you call yourself a Yorùbá. Àtẹ̀yìn ẹ̀yin tẹ́ sọ pé ṣe bá sọ fún yín, ṣe bá sọ fún yín, ojú yín ló máa ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ ní, nígbà tí ire náà bá dé, èyí tẹ́ ẹ bá jẹ́ ń bẹ̀, òun ló máa jẹ́ fún yín. We are going. Ṣé bí orílẹ̀-èdè yìí ṣe rí ló dùn mọ́ yín nú? Àtẹ̀yìn àgbààgbà tá a gbọ́ pé wọ́n ní ẹ lọ sọ wípé kí Tinubu máa báṣẹ́ lọ, iṣẹ́ ń tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin akótilétà arúgún ọmọ, ẹ̀yin àgbà pàpà ńlá gí, ẹ̀yin Afẹ́nifẹ́ bí tẹ́ ń pera yín ní Afẹ́nifẹ́re, ẹ̀yin tí ọmọ Yorùbá ń kú lójú yín lójoojúmọ́, tí ò tú irun ẹyọ kan lára yín. Bàbá kan sọ lánàá, ó pè mí, ó ní, "Bàbá Èkìtì, ńgbà tẹ́ ẹ bá sọ wípé 29,000 Yorùbás náà pa nígbà Buhari," ó ní, "It is lie, it is more than 29,000 tọ́pa." Níbi tí àwọn ṣe ìwádìí dé, tí àwọn wádìí ẹ̀ dé, is over ₦29,000. Ṣé ìyẹn ló dùn ẹ̀yin, ló dùn mọ́ ẹ̀yin àgbààgbà kan nú? Mo ṣe fídíò kan lánàá lára ìrìnkèrindò bàbá Èkìtì náà ni. Wọ́n ń gbẹ̀mí Yorùbá, wọ́n tún ń kó ọrọ̀ ajé wa lọ lójoojúmọ́. Ní Dangote ló fi mọ́tò ń kó bitumen wa, ló fi mọ́tò ń kó diamond wa, ló fi mọ́tò ń kó gold wa, ló fi mọ́tò ń kó gladstone wa. Tọ́mọdé ti gbé wọn lọ́dọ̀ wa bíbá, wọn gbégbá ọ̀nà Kwara. Èyí tí wọn bá gbégbá ọ̀nà Kogi, wọn á gbégbá ọ̀nà Kwara State tó di wọ̀ ní north. Ṣé ìyẹn ló dùn mọ́ wa nú? Ẹ̀yin afẹ́ ajẹ mọ́fẹ́ ayó, ẹ̀yin tẹ́ ẹ gòkè tán, tẹ́ ẹ yí àkàbà, ẹ̀yin tẹ́ ẹ kọjá odò tán, tẹ́ ẹ gbé afárá dání pé táwọn tó ń bọ̀ lẹ́yìn kan má bàa rí ọ̀nà kọjá, ẹ̀yin tẹ́ ẹ pọnmi tán, tẹ́ ẹ kí abọ́ sí omi, tẹ́ ẹ rú omi káwọn tó ń bọ̀ lẹ́yìn yín má bàa rí omi pọn. Ọlọ́run mọ gbogbo yín, Ọlọ́run mọ gbogbo yín, ojú dẹ̀ máa ti gbogbo yín. We the Yorùbá, we are going, we are going. We can't continue like this. A bag of rice lọ́dọ̀ 120 ta ní ₦130,000. We are going. Láàmọ̀ pé 130,000 yẹn, owó kékeré ni lọ́dọ̀ yín, bọ̀tí ẹ rántí àwọn tí ò ní, àwọn bàbá titi yín ò ní, àwọn ìyá titi yín ò ní, ló mú kí Awólọ́wọ̀ ṣiṣẹ́ kó làágùn kẹ́ ẹ lè rí ilé ayé gbé. Bàbá sọ, bàbá tó wà ní Ọ̀yọ́ Èkìtì yẹn, bàbá 106, ó ní nígbà tí wọ́n jáde lọ Tẹ́ jáde lọ, wọ́n rí i pé Yorùbá poor, illiteracy ó pọ̀ ní ìgboro náà. Wá wò pé kí ni kan ṣe? They create free education. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń tax ara wọn pé ó yá, mú wá, mú wá, mú wá. Lára tax táwọn bàbá yẹn tax ara wọn tó gbówó lẹ̀ tó fi create free education, tó fi create eléyìí ọ̀fẹ́, create eléyìí ọ̀fẹ́, òun ló mú kí Tinubu ó dẹni tó ní tó lè máa pé àmì kìíní kan MBC ní economics, èyí tẹ́ ń pè ní barrister lára yín, èyí tẹ́ ń pè ní professor lára yín, èyí tẹ́ ń pè ní chartered accountant lára yín. It is because of that free education táwọn bàbá yẹn fi gbogbo ara wọn ṣe. Ṣé àwọn bàbá yín wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá àwọn tó di wàhálà, tó di ìyèrèpè sí ìran Yorùbá lénìí, ilé mọ̀lẹ́bí, ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé ẹdìyẹ ni bàbá wọn kọ́lẹ̀, ibẹ̀ ni bàbá wọn ń gbé, ilé ẹbí ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bàbá wọn ò dá ilé kọ́. Ilé family ẹ mọ̀ bá ṣe kọ́lé family house ní ayéjọ́ àná, 50 room lè wà ń bẹ̀, 50 room. Kí bàbá ẹni tó bá fẹ́ ìyàwó mẹ́rin, á ní ó ní àǹfààní fún yàrá márùn-ún, òun á mú ẹyọ kan, àwọn ìyàwó ẹ̀ tó kù. Bọ́n ṣe ń kọ́ ilé ayé àtijọ́ nìyẹn. Majority of them, bàbá wọn kò dá ilé kọ́, ilé family house náà bí wọn sí. Awólọ́wọ̀ panel beat life wọn, Awólọ́wọ̀ sọ wọ́n di ènìyàn, Awólọ́wọ̀ fi mú wọn jẹ́ ènìyàn. We the Yorùbá of olden days pé no, we can't continue like this. Why tí illiteracy máa fi gba gbogbo ilẹ̀ Yorùbá, kó dọ̀la káwọn ọmọ wa má lè communicate pẹ̀lú anybody, wọ́n á máa kó wọn lẹ́rú ni. Àwọn bàbá yẹn sọra wọn sínú iṣẹ́, wọ́n sọra wọn sínú àwẹ̀. Tí ẹ bá rántí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó ní tíṣà làwọn, lára salary táwọn bá gbà, àwọn tó máa kọ́ tiẹ̀ sí méjì, wọ́n á tún kọ́ tiẹ̀ sí méjì. Wọ́n á fi wàhálà ìgbàanì kí ìran Yorùbá bá lè jí kíní ìtì. Today in Èkìtì tí mo wà yìí, ilé tẹ̀ ẹ̀ bá ti rí graduate kò lè tí ẹ lè sí ní Èkìtì, ní Ondo State, àfi bíi pé wọ́n fi ìwé kíkà ṣépè fún wọn. Wàá máa àwa eléyìí sọ pé Anambra ló ní barrister jù, Adamawa. Irọ́ ni, irọ́ pọ́nbélé. Bóde Ondo, bóde Ọ̀yọ́, bóde Ògùn, àfi bíi pé wọ́n fi ìwé ṣépè fún wa. Àwọn bàbá yẹn ṣiṣẹ́ yẹn lẹ̀ lọ́fẹ̀ẹ́ ńgbà yẹn lọ́ọ̀ ni pé kí ìran Yorùbá àgbẹ̀yìn wọ́n. They use all their energy pé ohun tí wọ́n pè ní illiteracy àá. Ṣùgbọ́n àwọn tó fi gbogbo agbára wọn ṣiṣẹ́ fún, bí àwọn bí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn bíi Bísí Àkàndé, ta ló tún wà ń bẹ̀? Ẹ máa dárúkọ àwọn bàbá àtòdé òní akótilétà, àwọn bàbá àtòdé òní arúgbó ọmọ that they say they did not want freedom for the Yorùbá race, pé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé ó tẹ́ wọn lọ́rùn. Mo ní wọ́n fẹ́ sọ gbogbo wa di àlùmọ́ńjèrì ni, àlùmọ́ńjèrì. Bábíyàlà, torí Ọlọ́run, bábíyàlà, ẹ fún mi lówó, bábíyàlà, mi ò ti jẹun, bábíyàlà látàánà ni bábíyà. Ní ilẹ̀ Yorùbá lẹ́nìí, fake ìbejì pọ̀ lọ rẹpẹtẹ, fake ìbejì ó pọ̀ lọ rẹpẹtẹ, ìbejì tí ò ní jọra wọn. Ẹ ta ìbejì lọ́rẹ́ o, ẹ ta ìbejì lọ́rẹ́ o, ẹ ta ìbejì lọ́rẹ́ o, ìbejì ń kí yín o. Lọ́wọ́ àwọn gbọ́ ẹ̀yà ẹ lọ kí àwọn daddy làwọn ọmọ yẹn náà máa so mọ́ yín mú, wọ́n á máa so mọ́ yín káàkiri. Láyé ìgbà kan, àwọn Fúlàní yẹn ló máa ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti dé bus stop, àwọn á ju àwọn ọmọ sí báyìí, lóṣòdì ni, ní Yàbá ni, ní Ojú Ẹlẹ́gbà ni, ní Island ni, ṣe gbọ́ mi, ní Sùúrùlérè, ní Ìjẹ̀ṣà títí wá Àgùdà, pákó Àgùdà, wọ́n á ju. Tẹ́ bá ti ju àwọn ọmọ yẹn sí yín báyìí, àwọn ọmọ yẹn ní ọmọ lọ́mọ yín kiri, ní ọmọ lọ́mọ yín kiri. Bẹ́ẹ̀ ṣe ń já wọn ní ọmọ lọ. Ní Ìjẹ̀ṣà tẹ̀dó títí wa ní Àgbébí side, wọ́n mọ lọ bó ti ń já wọn lára náà mọ̀ lọ. Ó ní mọ̀ gbà pé kán lè ó yá gbà, ó dìgbà tó bá fáwọn ọmọ yẹn lówó kan tó fi ẹ́ lẹ̀. Ní tó fẹ́ sọ Yorùbá dà nìyẹn. À ń wí, à ń wí, ẹ̀ ní irọ́ ni. Àwọn mẹ̀sáyà tọ́lọ́run gbé dìde pé no, that is not my vision for the Yoruba race. No, that is not my plan for the Yoruba race. Akintoye, go out, preach the freedom for the Yoruba race. Sunday Igboho, oya, go out, fight for the Yoruba freedom. Ẹ mú wọn lọ́tà. Mo ti sọ nígbà kan, Mo ní wọ́n ń sọ àwọn olóore yín di ọ̀tá yín, inú yín dẹ̀ ń dùn. Àwọn tó dìde tó Olódùmarè yàn láti gbà wá kò nínú ìgbèkùn, wọ́n fẹ́ sọ wọ́n di ọ̀tá wa, inú wa dẹ̀ ń dùn. Ẹ̀ṣẹ̀ wo gan ní bàbá Akíntóyè iṣẹ́ àwọn Afẹ́nifẹ́re that make them see bàbá Akíntóyè as the enemy? Ẹ̀ṣẹ̀ wo ní Sunday Igboho ṣẹ̀ àwọn Afẹ́nifẹ́re àtàwọn tó pera wọn ní leaders in Yorùbá land that make Sunday Igboho become a thug? Wọ́n bà Yorùbá jẹ́, inú wa ń dùn. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀níṣẹ́ ló ń pọ́n. Wọ́n kó ohun tó ṣe títí wa tọ́lọ́run ọba mi yọ̀ọ̀dá fún wa pé ká máa fi gbáyìn lórí ilẹ̀, àwọn Fúlàní ń kó lọ, inú wa dẹ̀ ń dùn. Ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́ lọ́wọ́, àwọn àgbà Afẹ́nifẹ́re àtàwọn àgbààgbà, inú wọn dùn, ìkúdí lọ́balọ́bàs. A rí ọba tó pè pé a ti sọ fún yín pé ẹ jẹ́ ká fún Tinubu láyè. Ṣé níwọ̀n ṣé Tinubu ò ti wà ń bẹ̀? Ṣé ó yé mọ́? Ṣé ó yé? Ṣé ńgbà tí Tinubu ti débẹ̀, kidnapper nílẹ̀ Yorùbá ṣó ti dínkù? Ọrọ̀ ajé wa tí Dangote, Erano, Dantata ń kó táwọn fi tírélà ń kó lójoojúmọ́, ṣé ó ti dínkù? Industrial company tó wà nílẹ̀ Yorùbá tá ń parun lójoojúmọ́, ṣé ó ti dínkù? Bàbá kan sọ lánàá, ó ní òun fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀. Nígbà tó ń rí is a multi-billionaire, Ghana ló lọ dá. Mo ní daddy, ń tẹ́ ṣe yẹ ò dáa. Ó ní mo fẹ́ kí gbogbo iṣẹ́ tó ń ṣe l'Amẹ́ríkà kó wọ mí. Nígbà tó sọ̀rọ̀ yẹ, ọwọ́ ó bọ́ lọ́wọ́, ó bọ́. Mo yá dákẹ́, mò ń wòran. The Nigerians, wọ́n ń ṣe láti jẹ́ pé kí ọmọ Yorùbá kó má rántí ilé mọ́, ká máa sá fún ìran wọn, ká máa sá fún ilẹ̀ wọn, so they will be able to have opportunity to conquer the Yorùbá land. Ẹ̀yin tẹ́ pé ayé lágbàgbà torí brown envelope tẹ́ máa gbà, ẹ̀dẹ̀ fi ń ṣayọ̀yọ̀, I pity you. Ta ló yẹ kó ṣáájú? Ṣe báwọn Yorùbá ìgbà ni àwọn bàbá wa dáadáa nínú dictionary wọn pé dàda ò lè jà, ó lábúrò tó gbójú. Mo ní brother kan tó bá ti jẹ́ pé irú ẹgbẹ́ wa báyìí ló ṣe tí ò dáa sí ẹ̀gbọ́n yẹn, òun ò ní sọ̀rọ̀. Àwọn èèyàn máa ní à bọ́dá yìí máa jẹ́ ní tí o kò sọ̀rọ̀ bọ́mọ yẹn ṣe ọkọ̀ àti mọ̀. Tó bá ti délé pé lágbájá báyìí ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí sí mi, á wá fún wa ní oúnjẹ kọjá oúnjẹ, wàá jẹun, wàá yó dáadáa. Gbàyẹ ṣé sísì, á wá fún wa ní sísì pé tó bá ti lọ sí school lọ́la, ná tán. Ẹni bá dẹ̀ ná sísì ní school ńgbà yẹn lọ́hùn, ọmọ olówó ni, a ní kò ná tán. Wọ́n náà ti mọ̀ pé bọ̀dá kí lẹ fẹ́ ọmọ tó rí mi fi yẹ, mo fẹ́ kó mọ̀ pé wọ́n rí àgbàlagbà fi kọ́nà la máa bò sí àlùfẹ́ àlùfẹ́ kú. Nígbà táwọn èèyàn wá get pé òun ló wá ṣe kí ní à, so ìwọ sọ wípé kọ́ má bàa bú ẹ, ìwọ wá rán àwọn àbúrò ẹ, ó wá ń lo method dàda òun ò lè jà, ṣùgbọ́n ó lábúrò tó gbójú. Kì í dẹ̀ ṣe pé àwọn tó ń pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, kì í ṣe pé wọn ò mọ̀ pé orí ń ta Yorùbá o. Ojú kòkòrò ó wà lára ń tó ṣe wọ́n, olè ó wà lára ń tó ṣe wọ́n, àìnítẹ́lọ́rùn ó wà lára ń tó ṣe wọ́n, ìbẹ̀rù ó wà lára ń tó ṣe wọ́n, ìjẹkújẹ ó wà lára ń tó ṣe wọ́n, ìlara ó wà lára ń tó ṣe wọ́n. Ó ṣe wá jẹ́ Akíntóyè ló wá jáde síta? I'm older than Akíntóyè. Àwọn bíi Pa Adébánjọ, I'm older than Akíntóyè. I'm close, me too, I'm close to Baba Awólọ́wọ̀. Bàbá yìí, Ọ̀ọ̀ni Aláàfin Ọ̀yọ́, ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé Pa Adébánjọ ó jẹ Awólọ́wọ̀ lẹ́sẹ̀ káwólọ́wọ̀ ò tó kú. Ojú ara ẹ̀ ló ṣiṣọ́ nígbà tó ń ṣọdún ìlú l'Abẹ́òkúta, kò lè deny ẹ̀. There is not a record that they can bring out that Akíntóyè betrayed Awólọ́wọ̀. Ó ṣe wá jẹ́ Akíntóyè? Àwọn bàbá kan gbéjẹ dá nígbà pé iṣẹ́ tán rán òun kọ́ ló wá ń jẹ́ nílẹ̀ Yorùbá. They want to use Akíntóyè to be collect money for the federal government, káyé Yorùbá tó bọ̀ bàjẹ́ lọ. But bàbá refuse.
Okay, they want Sunday Igboho to join them to be clamoring for restructuring. Tẹ́ ẹ bá ti ṣe restructuring, we are going. Tí àwọn restructuring, okay, kápẹ́ ìpàdé meeting rẹpẹtẹ, ó yá, ẹ fún àwọn àgbààgbà Yorùbá yẹn ní 100 billion. Tá bá ti pín, the government will try. We have had meeting with them. They have promised us. Ẹ mọ̀ pé wọ́n lò nígbà ayé Jonathan, wọ́n lò ó, wọ́n lò nígbà ayé Yar'Adua, wọ́n lò nígbà ayé Ọbásanjọ́. Àwọn ẹni bí arúgbó ọmọ arúgbó àgbàlagbà akótilétà tí bàbá àwọn ò jẹ́ èèyàn láyé that Awólọ́wọ̀ panel beat their life. Ẹ lọ sí Ìrágbìjí, bẹ́ẹ̀ bá lè lọ sí Ìrágbìjí, ẹ lọ sí Èkó, ẹ lọ sí Abẹ́òkúta. Àwọn tó pera wọn ní Fáyọ̀ṣe, ní Fáyẹmí, ìgbà tó dé Èkìtì ń bíbà yìí, àwọn èèyàn ń béèrè pé ibà ọmọ ìlú wo ni, ọmọ ìlú wo ni Fáyẹmí? Ìgbà tó di gómìnà ló ṣe lọ kọ́lé sí ìlú wọn, kò ní lé ń bẹ̀, kò dálé bàbá ẹ̀ mọ̀. They are nothing. So it is a cause. Wọ́n sì lè máa gbádùn lénìí, ọjọ́ ọ̀la wọn máa gbóná, torí ẹni bá ti fi ibi ṣólóore, wọ́n ń fi ibi ṣú ìran Yorùbá lọ́wọ́. Yorùbá ló mú wọn kúrò nínú ẹ̀rọ̀fọ̀, tó panel beat wọn, tó panel beat wọn, tó gbọ̀n wọ́n nù dáadáa, tó wọ aṣọ ẹ̀yẹ fún wọn. They became a somebody. Ẹni tó ìran Yorùbá tó sọ wọ́n di somebody tán, wọ́n wá ń wá ìṣubú Yorùbá yẹn pé ìran Yorùbá ò gbọ́dọ̀ ní òmìnira. So they want to put Yorùbá inside bondage ká lè máa rí wa rẹ́ jẹ nígbà tí èèyàn bá rẹ́ ọ̀gẹ̀dẹ̀ jẹ lóko. You are lie. So ẹ má yọ̀ wá. Don't say because they arrest somebody, the Yoruba people will quit. No, we are not. Samuel Ekpa is not among the of the Yoruba fighters. Biafra yàtọ̀ sí Yorùbá. Ọ̀nà tó ní kálukú fẹ́ gbé títí ẹ̀ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀gbọ́n ni Barrister ni. Olúgbéngbé bá mi gbé tèmi, àkàrà Ìjẹ̀ṣà, Olúgbéngbé bá mi gbé tèmi. Ọ̀nà tó wù ẹni kó gbé tìyẹ gbà o. Ọ̀nà tó bá wo oníkálukú ló ń gbà tó fi ń ṣe ọbẹ̀ nílé. Tábà wá jiná tọ́tọ́ di jíjẹ, wá ní ọbẹ̀ ni bọ̀tọ̀. Ọ̀nà tó ní kálukú gbégbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. We the Yorubas, we are tired for Nigeria. We don't want Fulani to dominate our land. We don't want Fulani to heritage our fathers. We don't want Fulani to become our master in our land anymore. So we are going. Let Tinubu know we are going. If they àwa tá a wà ń bẹ̀ yìí, tẹ́ ẹ bá mú kan nú wa ọ̀, tẹ́ ẹ ṣe nǹkan fún nǹkan, àwọn tí ó tún dìde lẹ́yìn wa, ara ń kan wá, ara ń kan àwọn yẹn ju àwa lọ. We are going. Ojú wa ti là. Ẹ ti ṣe mistake, ẹ ti jẹ́ social media ó wọlé. Ìtàn tí àwa yìí ò gbọ́ rí, tí àwọn àrọ́mọdọ́mọ wa ò gbọ́ rí, àti kà lórí social media pé Yorùbá ló maintain Nigeria. So we don't want to become a slave in our fatherland again. We need our freedom. We need our independence. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa in 12th century, 13th century, 14th century, 15th century, ìran Yorùbá wọ́n ń gbègbè ayé ìrọ̀rùn, wọ́n dẹ̀ ń yan bí ọba ní. Ó ṣe wá dé Nàìjíríà, Nàìjíríà tó dé ní 19th century, 19th century, àwa bò wá mọ́lẹ̀. Ẹ lè bo àwọn bàbá wa mọ́lẹ̀ dáadáa, wọn ò lè jà. Wọ́n ti wá bí àwọn ọmọ tó gbójú gbówó yẹn pè wá lẹ́hànà, but ẹ̀hànà títí wá, we will use that ẹ̀hànà to deliver the Yoruba land. We will use that ẹ̀hànà to deliver the Yoruba land. The Yoruba and Fulani, we are not one. The Yoruba and Igbo, we are not one. Enough is enough. Ẹ lè fi bójúbójú bò wá mọ́. And thank God for the life of our mommy and daddy, brother and sister tí Nàìjíríà lé, tó lé síta, tó lé sí Amẹ́ríkà, tó lé sí Canada, tó lé sí gbogbo Yúróòpù láti lọ kọ́ ẹ̀kọ́ wálé. Mo ti sọ dáadáa, mo nígbà tá a bá ń lọ sóko, tí mọ́tò bá ń ṣe báyìí, inú wa máa ń dùn ní. Tí mọ́tò bá ti débi tí mọ́tò ti máa sọ wá sókè, àwọn ooo tó bá ti débẹ̀, inú wa máa dùn gbẹ gbẹ gbẹ.
Àwọn tí Nàìjíríà lé síta ló jẹ́ ká mọ̀ pé òṣì náà pè bẹ́ẹ̀, ìyà náà pè bẹ́ẹ̀. Ṣe ló yẹ kẹ́ wà nínú mọ́tò, kẹ́ wà nínú mọ́tò, kí gbogbo ẹ̀ máa lọ smoothly, kó máa lọ yìn, kó máa lọ wọ̀. Ojú ti là, ojú ti là. We are going, no going back. Ọ̀jájá kò dẹ̀ yẹ ká jà o. Ọ̀jájá Ògúnlùsì kò yẹ ká jà. Tábà lọ́mọ Tinubu nìyí, kò yẹ ká jà. Tábà ní you are working for the Tinubu to destroy the Yoruba race, it is better for you to reverse, torí bẹ́ẹ̀ ṣe ń yọ ṣe làwa ń yọ gbọ́. Kò yẹ ká jà o. I give you this opportunity to reverse. Ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ ṣe ni àwọn onílẹ̀ ń tú àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní Afẹ́nifẹ́re, mítí eléyìí tẹ́ ẹ lọ ya fi fà yín létí. Èyí tẹ́ bá máa tún lọ lẹ́yìn ẹ̀, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ aburú bí ìran Yorùbá ṣe máa ṣubú lẹ́fẹ́ máa lọ ṣe, ẹ máa lọ ẹ̀ ní padà délé mọ́. Ẹ ti gbélé ayé náà tó 76 nínú yín, 80 wà nínú yín. Ẹ máa lọ, ẹ jẹ́ kí Yorùbá ó sinmi. Adániwáyé yóò mọ yọ fíùsì ẹ̀mí yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá tẹ̀ ń yọ lẹ́nu, bí ó ti sọ fún Ákánì níjọ́ àná pé talẹ́ni náà ti ń yọ Ísírẹ́lì lẹ́nu, àwa máa dárúkọ yín fún Olódùmarè lẹ́yọ kọ̀ọ̀kan pé Pa Adébánjọ ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Bísí Àkàndé ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Ayọ̀ Fáyọ̀ṣe Fáyẹmí ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. A máa ń dárúkọ yín fún Olódùmarè ni. Tinubu yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Name them. All these senators, they are trouble the Yorùbás, yọ fíùsì ẹ̀mí wọn. House of Rep, all the governor, gbogbo ẹ̀yin tẹ́ a máa bẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ tì yín. Ọlọ́run, God is our side, because Ọlọ́run ò dá wa. A fẹjọ́ yín sọ Ọlọ́run pọ̀. Ọlọ́run, ṣé bó ṣe dá wa rèé? Wo àwọn tá a pè lólórí pé yóò ṣayé dáadáa, tó jẹ́ pé àwọn ló ń bàjẹ́, yọ fíìsì ẹ̀mí wọn. Wo àwọn tó ń tà wá sí oko ẹrú Fúlàní torí pé wọ́n ti gbowó, yọ fíìsì ẹ̀mí wọn. Wo àwọn ọba ilẹ̀ Yorùbá tó torí oil block tó ní ẹ ṣáà máa pa Yorùbá lọ, ẹ̀mí tí wọn ò lè dá, tí wọ́n yọ̀ǹda fáwọn Fúlàní pé ẹ máa fi wọ́n dára tó wù wọ́n. Olúwa, yọ fíùsì ẹ̀mí wọn. Bójọba ìlú ni, fíìsì ẹ̀mí yín yọ máa yọ. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní wòlíì, àwọn wòlíì Lúsífẹ́rì bíi Wálé Ọlágúnjú, ó yọ ìran Yorùbá lẹ́nu torí pé ó fẹ́ rí jẹ, òun náà fẹ́, ó ti darapọ̀ mọ́ àwọn àríjẹ nídìí mọ̀dàrú. Kò í ṣe wòlíì ìwọ Ọlọ́run, mo ti di wòlíì Lúsífẹ́rì. Yọ fíùsì ẹ̀mí ẹ̀. Wọ́n pọ̀, àtàwọn tó ní pé tí ò bá jẹ́ pé àwọn gbàdúrà, tí ò bá jẹ́ pé àwọn gbàdúrà, epo ìbá ti di ₦2,000, torí pé ìyàwó Tinubu ọmọ ìjọ wọn ni. Olúwa, ìtọ́ṣe láyé náà tó, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Àwọn tí wọn ò jẹ́ nǹkan kan lánàá, tí bàbá wọn ò lè bọ́ọ̀sì pé àwọn kọ́lé, tí ìran Yorùbá sọ wọ́n di ńlá lẹ́ni, tán wọ́n fi Yorùbá tán ti Yorùbá sí ní sínú ìparun, tán ti Yorùbá kúrò lójú ọ̀nà pé kó wọgbó lọ, kí Fúlàní lè sọ ìran Yorùbá di àlùmọ́jèrì. Olúwa, fíìsì ẹ̀mí wọn máa gbọ́n yọ. Àtàwọn tá a mọ̀, àtàwọn tá a ò mọ̀, ọ̀tá tá a mọ̀, àtọ̀tá tá a ò mọ̀, yóò máa yọ fíìsì ẹ̀mí wọn. Àtàwọn ẹlẹ́nu méjì tó jẹ́ pé ọ̀tọ̀ ni ó sọ lẹ́nìí, ọ̀tọ̀ ni ó sọ lọ́la bíi Gani Adams, yọ fíìsì ẹ̀mí wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àṣẹ ọ̀run dẹ̀ ti gùn. Ọlọ́run máa gbọ́ igbe wa, ó tẹ̀ ti gbọ́ igbe wa. Tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni, kò ní í gbé bàbá Akíntóyè jáde. Tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni, kò ní í gbé Sunday Ìgbòho jáde. Again, tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni, wọ́n á ti pa Sunday Ìgbòho mọ́lé ní July 1st. Tọ́lọ́run ò bá tún gbọ́ igbe wa ni, ìsáídà kan ti pa Sunday Ìgbòho sínú ẹ̀wọ̀n ní Kútọ́nù, ó tún jáde, a bounce back. Torí Ọlọ́run sọ pé a ò ní rí ìpọ́njú oníṣùgbọ́n ẹ̀tújú ká, òun ti ṣẹ́gun gbogbo gbogbo páńpátá ń dẹ fún ọmọ Adéyẹmọ. Kì í ṣe agbára ènìyàn, torí pé iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ó dúró gidigba oúnjẹ ni ló fi ń tàtú, ló fi ń yọ lórí ẹ̀.
Ọlọ́run yẹn la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ fún wọn pé ó tó Ọlọ́run máa kẹ́ran wọn máa yílẹ̀ lójú títì, èyí tó máa sùn tí ò ní jí. Ìwọ ló ní fíìsì wọn, ìwọ ló lọkọ̀ ọba àti ìjòyè. Ọba tó bá ń yọ ìran Yorùbá lẹ́nu pé ìran Yorùbá ò ní rí òmìnira wọn gbà, máa yọ fíìsì ẹ̀mí wọn, máa yọ fíìsì ẹ̀mí wọn. Bó jẹ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá ló sọ pé ìran Yorùbá ò ní rí òmìnira wọn gbà, ó yá, bí mílíọ̀nù ènìyàn bá kú ní èdè, kò tú Ọlọ́run ní ẹ, kò bú Ọlọ́run kù. Ó yá, máa yọ fíìsì ẹ̀mí wọn. Bó jẹ́ gbogbo àwọn senator ilẹ̀ Yorùbá ni, àtàwọn tó ti jẹ lọ, àtàwọn tó jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, bó jẹ́ gbogbo rep ilẹ̀ Yorùbá ni tó ti jẹ lọ, àtẹlẹ́ tó jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ni, mínísítà ni, kọmíṣánná ni, pé all the contractor tó sọ pé torí pé wọ́n rí jẹ nídìí mọ̀dàrú tí wọ́n ti gbowó iṣẹ́ tí wọ́n ò ṣe, ó yá, máa yọ fíìsì ẹ̀mí wọn. Tọ́lọ́run bá lè ṣe fún ìran Ísírẹ́lì, we are most important than Israel. Yorùbá ti wà kí Ísírẹ́lì tó wà. Ẹ lọ bẹ̀rẹ̀ ìtàn dáadáa, ká má jẹ́ ká tàn yín jẹ mọ́. We are more important person in front of God. Kí fíìsì ẹ̀mí wọn máa yọ gbogbo òní, yóò dára fún yín. Anybody tí ìbàjẹ́ tó bá ti sọ pé òmìnira Yorùbá ò ní dé, bẹ́ẹ̀ ni Yorùbá, mo ti sọ nígbà kan rí, ọmọlúàbí ni wá, ọmọlúàbí ni wá. A máa sọ pé ọmọ ọba yìí jagun bí ẹrú, òun ló kó wá sínú wàhálà tá a wà yìí. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn olóṣèlú wa fi kàn wá mọ́gí pò náà mú kọ́kọ́rọ́ náà sọ sínú omi. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn ọba wa náà fi ń gba owó ẹ̀mí wa lẹ́yìn. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn ọ̀tá fi ń bò wá mọ́lẹ̀. For now, let us hang what we call ọmọlúàbí yẹn náà. Tá a bá gba òmìnira wa tán, káwá ibi tá a bá bú aṣọ ọmọlúàbí kọ́rọ̀ sí, káwá gbé wọ̀ padà. Ọmọlúàbí, ọmọlúàbí ó ń kó bá ìran Yorùbá lọ́wọ́. Let us stand up and fight for our freedom. God bless you. Ẹ má gbàgbé to subscribe to my YouTube channel, Baba Ekiti TV. Bẹ́ẹ̀ ni, yóò dára fún yín. God bless you. Support the program, Yorùbá Nation, no going back o. Ọ̀tá Yorùbá, ọ̀tá orísun Yorùbá lójúmọ́ àti ojú òní tí ẹ̀yin tẹ̀ ń ṣe alátìlẹyìn kí ìran Yorùbá bọ́ kò nínú ìgbèkùn láṣẹ Olódùmarè. See you and God bless you.